Ojú ayọ̀ rẹ ló wọlé dé lónìí o. Ìyáàfin Ọmọṣaléwá Àbẹ̀kẹ́, aya rere lọ́dẹ̀dẹ̀ Ìdòwú Jẹ́gẹ́dẹ́. Ṣèbí wàá lọmọ wọn nífẹ̀ẹ́ ò dáyé níbi ojúmọ́ gbé ti mọ́ wá. Ṣèbí wàá lọmọ adádé owó rẹ̀ mọ́. Àdúrà mi fún ọ ni pé ó pẹ́ bí pẹ́pẹ́ ti pẹ́, ó fẹ́wú parí, ó fèrèkì jòbì láṣẹ Elédùmarè ọba. Ò ní fojú sunkún ọkọ àtọmọ. Àníkún owó, àníkún ọrọ̀, àníkún àlàáfíà àtàìkú baálẹ̀ ọrọ̀ ni fún ọ. Ọ̀rọ̀ ló mọ̀ sọ, ò ní sọ̀rọ̀ sọ láṣẹ Elédùmarè ọba wa. Àbúrò rẹ̀ Adéníkẹ́ Ọláẹ̀mí, ọmọ wọn ní ìṣẹ̀rù àtètè kan bàbá tẹnu wá bọ̀. Òun ló ní kémi Yorùbáwùmí bóun kí ọ wípé ó pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́, àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí láṣẹ Olúwa.